Wọ́n ní ó kọ táwọn mú wá látọ̀run, èmi àwọn ọmọ bá ń ṣe mú wá látọ̀run. Wọ́n kọ́ sí lórí ni. Òjó, Àìná, Táyé, Kẹ́hìndé, Ìgè, Ìdòwú, Àlàbá, wọ́n kọ́ sí lórí ni. Irọ́ lásán. Wọ́n tún wá ní kí ni ìtumọ̀ rẹ̀, èmi ọkọ yín Yorùbá. Ọ̀dọ̀ àwọn bàbá àti màmá Yorùbá lẹ́tì máa béèrè eléyìí. Kò sí tó burú nínú kọ́ jójó, àmọ́ tó bá jẹ́ mùsùlùmí ó ló kọ Islam. Kò sí tó burú nínú kọ́ jẹ́ Àìná, àmọ́ tó bá jẹ́ mùsùlùmí ó ló kọ Islam. So ká kíyèsí, ó kọ Islam yẹn pàtàkì, má jẹ́ wọn sí ọmú. Ọ̀n jẹ́ Ibrahim, gbogbo yẹn tí wọ́n mọ̀ ní Òjó, Òjó àwa ni, Òjó báwo? Ibrahim Òjó, ó ní tùmọ̀ torí pé àwọn ti tètè mọ̀ pé ara wa ni ọ́. Níta bá máa fi lọ ara wa láàfin lọ, èyí tí ó yẹ ká fi lọ́ra wa à ní fi lọ. Tó ṣe yọta yọ asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àmọ́ ní Òjó ti dé, wọ́n wá sí asalaamu alaykum, kí làwọn máa wí? Wa alaykum. Torí kí ni wọ́n pè? Òjó. Tó bá yẹ kí wọ́n sọ pé Ibrahim, á dáhùn. Sẹ́rí àwọn kèfèrí, àwọn fẹ́ gba nǹkan lọ́wọ́ wa ni, wọ́n fẹ́ káwọn náà dàbí tiwọn. Waddu law takfuruna kama kafaru fatakununa sawaa. Ó wù wọ́n kẹ́yìn náà jẹ́ kèfèrí bá ń ṣe jẹ́ kèfèrí, kẹ́ ẹ lè bá àjọ jẹ́ nǹkan kan náà. Ó kọ Islam, ẹ̀ gbọ́dọ̀ gbé pamọ́. Ẹ àwọn ọmọ báwọn ṣe kọ́ mú bírò wa kí n kọ́ fún ẹ. Ọlọ́sípítù nu oní Ibrahim ọmọ Abubakar ọmọ Abdulsalam, oní gbogbo ẹ̀wọ̀n ọmọ akọ, ó sì máa Jonathan ọmọ Jonathan, gbogbo ẹ̀ lọ́ọ́ máa kọ́. Àmọ́ ọmọ Ibrahim ọmọ Abdulkadir ọmọ Abdulsalam ọmọ akọ, múwèé rẹ wá àti báyìí má bọ̀ kọ́. Ó kọ Islam, ẹ má jẹ́ ó parẹ́, torí gbogbo ìyànjú làwọn ń gbà láti sọ ìpìlẹ̀ wa nù fún wa pé ká má jẹ́ mùsùlùmí ní bí wọ́n ṣe dá wa mà. Eléyìí ń jẹba àwọn.